Òkè Ògùn pátá, ẹ bá ń bá wọn sọ̀rọ̀. Gbogbo àwọn ọba ìpínlẹ̀ Ògùn pátá bẹ́ẹ̀, Òkè Ògùn pátápátá bẹ́ẹ̀, látòrí bàbá wa sẹ́yìn lọ pátápátá káàkiri ń bí ẹ̀hẹ́, ẹ bá kàn ṣèpàdé, kàn fọwọ́ ti àwọn ọ̀dọ́ lẹ́yìn ni o. Ẹ̀ẹ̀kan yìí ká pa ogun Fúlàní ajínigbé, torí pé àwọn bàbá Samson wọ́n ti sọ̀pọ̀lọpọ̀ ṣẹ́, bàbá Sapa gbogbo wọn, bàbá wa Tóògùn wọ́n ti sọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ bọ̀ tí àwọn ọ̀dọ́ mi tán bá dé yẹn bẹ́ẹ̀ mi ṣe dé síta bá jọ fọwọ́sowọ́pọ̀ nínú gbogbo forest wa, àfẹ́ criminal kankan bẹ̀ mọ́, à nídìí wọn mọ́. Kódà bàbá bá Yorùbá nu kí inú forest, kí ló ń ṣe mẹ́ máa bọ́ ń gbòòrò kó àwọn gbé náà, kí lè ṣe nu forest? So anybody tá a bá bá nu forest, ohun tó jẹ́ ìbárí kó fara mọ́ ni. Bẹ́ẹ̀ bá ń pẹ́ ń yọ ńgbà tí wọ́n ń tà ń bá wọn fa ń parapá náà, a sì ń ṣe wọ́n tó ń jí ṣe títí títí tá a fi rí pa àrùn wọn tán. So tẹ́yìn bàbá bá ti fọwọ́ tì wá lẹ́yìn, ìjọba tó wà ń bẹ, ìjọba bàbá Tinubu kò fẹ́ kí ẹ̀ mọ dẹni kankan láàmú, tó bí pé àwa mẹ̀kúnnù náà la dìbò fún.
Ní aláwọ̀ nìkan lákùn ti dé kó máa sọ wípé òun fẹ́ máa rubbish orúkọ yẹn. Ìyẹn ní àwa ò fẹ́. Irú ẹ̀kún ẹ̀ ò ní kankan ṣe pẹ̀lú àwa. Wọn ló lọ sí Ìlọrin, sí Kwara State ní Gánmọ́. Wọ́n ń sọ pé ẹni tó sọ pé òun dá ẹgbẹ́ lẹ̀, tó ní lẹ́nu ìgbà tí wọ́n sọ pé òun máa dá ẹgbẹ́ sílẹ̀, tó ń bẹ̀rẹ̀ sí ń dá ẹgbẹ́ 50,000 náà, sọ pé òun fẹ́ òun ti rí 80,000. Ìwọ tó sọ pé ó ti rí 80,000, ọ̀sẹ̀ tó lòun rí 80,000, a ní irọ́ ni Sunday ń pa, onírọ́ ni. Àbọ̀tí irọ́ ẹ̀ ò jẹ àwa. Tó bá jẹ́ pé ó ti ń parọ́ ẹ̀ yẹn, tí ò bá ta sí àwa kó kan wá, àwa máa máa wo àwọn tó máa fẹ́ máa kóró ẹ̀jẹ̀ kan máa kó jẹ. So olóhùn dá ẹgbẹ́ sílẹ̀, olóhùn ní di 50,000, olóhùn dẹ̀ ti rí 80,000. Ọ̀sẹ̀ yẹn gangan ló lọ sí Ganmọ́. Hall tó wà ní Ganmọ́, hall tó gbà tó ti ṣe meeting yẹn, tó ti address àwọn èèyàn, àwọn ẹgbẹ́ tó lóun, àmọ́ àwọn ìlú ẹkùn ẹ̀ tó lóun dálẹ̀, wọ́n wà ń bẹ̀. Àwọn ẹgbẹ́ oríṣiríṣi náà ni wọ́n fún wà ń bẹ̀. Àwọn ará ìlú ni o, wọ́n tó wà nínú hall yẹn. Ẹ lọ wò dáadáa, the capacity of that hall is not more than 500. Ìwọ tó sọ wípé o ti ní ọmọ ẹgbẹ́ 80,000, first outing ẹ, lẹ́yìn tó sọ pé o ní ẹgbẹ́ 80, o ti ní ọmọ ẹgbẹ́ 80,000, first outing ẹ, first launching ẹgbẹ́ tó sọ pé o fẹ́ ṣe, tẹ́ kóra yín wá láti gbogbo ibi tí gbogbo strength yẹn wà, ẹgbà hall less than 500 capacity. Ta ló ń tàn ń tanra ẹ̀? Problem ti ẹ nìyẹn. Kò bá sọ pé o ní 20 million members, iwájú lèrò máa ń bèrò. Kò sí ẹnìkan tó fẹ́ lọ́wọ́ fídíò wa.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa káàkiri gbogbo ayé pátá, mo kí wa pé àkáàárọ̀, àkáàsán, àkúrọ̀lẹ́, kálẹ̀. Ọ̀rọ̀ tó lọ oná lètò tẹ̀ ń wò lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn là ń jẹ́ lórí YouTube, a sì ń jẹ́ Gbàgede Ìmọ̀ TV lórí Facebook. Bákan náà là ń jẹ́ BGI lórí TikTok, àtúnjẹ́ BGI náà lórí YouTube. So ìkéyìí tó bá wù yín bẹ́ẹ̀ ní kẹ̀tẹ̀ láti fi search wa. Tó bá jẹ́ bẹ́ẹ̀ lẹ́yìn wà tẹ̀tí wò wá, ẹ máa bá wa buwọ́lù. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ follow wa. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ follow wa. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube náà, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ̀tẹ̀ tí ẹ bá tí ì tẹ́ tẹ́lẹ̀ o. Ọdún wa wà lórí Instagram náà, àkàn fi bẹ́ẹ̀ ṣe nǹkan kan lórí Instagram ni. Lónìí, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, yes, mo ti gbọ́ gbogbo ìpìtẹ́ èèyàn pè mí pé Bàbá Gbàgede, irú àdápa tí wọ́n ń dá pamọ́ Ìgbòho, táwọn ọmọ Gani ń dá pamọ́ Ìgbòho, ẹ má dákẹ́ o, ẹ má dákẹ́ lé lórí, ẹ má tún jẹ́ kán tún plan fún lọ́tẹ̀ yìí o. Ẹ jẹ́ kí n sọ kinní kan fún wa. Ṣé ẹ rí Akin lọ, gbogbo tó bá ti lọ, àti fi fún Akin lọ. Èyí tó ṣẹ̀ṣẹ̀ dé sìn ni a fi fún Akíntúndé. Mo rò pé ó yé wa. Èyí tó lọ yẹn, a ti fún Akin lọ. Èyí tó dé yìí, Akíndé ló ń jẹ́. Ṣé rí gbogbo ìtí Gani ṣe kọjá nígbà tí ojú ò ti là, táwa ọmọ Yorùbá ṣàǹfi àìmọ̀ ṣe, ìgbà yẹn ti kọjá. Wọ́n ní Bible sọ pé all things shall pass away. Gbogbo yẹn ti kọjá, ó ti dàfí ẹ̀yìn. Ṣe rí tuntun tá a ṣe mú yìí? Mo fẹ́ kí kinní kan yé wa. Ṣe rí Gani àtàwọn ọmọ ẹ̀, ibi tí wọ́n lágbára sí nínú kọ̀rọ̀ yàrá wọn tán ti ń pariwo yẹn, wọ́n ṣe rántí yẹn nìkan lágbára wọn mọ́. Mo mọ̀ fẹ́ ṣe fídíò yìí torí mọ́mì wa kan láti UK, wọ́n ṣe pè mí lánàá yẹn, àánú ṣe mí. Àwọn èèyàn nífẹ̀ẹ́ Sunday Igboho gan o, àwọn èèyàn nífẹ̀ẹ́ gan. Tẹkúntẹkún ni màmá yẹn fi ń pè mí, ọmọ ọlọ́mọ, kí tó ló dé, kí ló dé tó jẹ́ kó fẹ́ ó sábà ń rátakò? Ẹjọ́, ẹ bá wa bẹ̀ ó, ẹ bá wa sọ fún kó ṣọ́ra fún Gani o, kó má tó plan fún un. Màmá, ẹ jókòó.
Tàkọ́kọ́ yẹn ó ti lọ, ìgbà Akin lọ nìyẹn, yẹn ti wà àti fi fún Akin lọ. Ṣẹ́ẹ̀rí tuntun tó dé yìí, Akíndé ni. Ajá tó dẹ̀ lẹ́ni lẹ́yìn ní Ìgbòho, ó di dandan kó pọ̀ bọ́. Bọ́bọ́ bá gbé mú sí lọ́tẹ̀ yìí, imú àfọyángayánga ni. Ṣẹ́ni gbogbo àlẹ́ táwọn ọmọ Gani ha yẹn, ibi tó wà yẹn lọ dúró sí. Àwọn náà mọ̀ fúnra wọn pé Ìgbòho ò sìn, ó yàtọ̀ sí Ìgbòho 2021. Ìgbòho tó wà bẹ́ẹ̀ sìn, ó yàtọ̀ sí Ìgbòho 2021. Kó tó di 2031, irú ẹkùn á ti di nǹkan lẹ̀ Yorùbá lágbára Ọlọ́run. Gbogbo àwọn outfit tí ọmọ Yorùbá dá sílẹ̀, irú ẹkùn, Àmọ̀tẹ́kùn, gbogbo nǹkan yẹn, ìjọba ti máa ró wọn lágbára débi pé Fúlàní wọn á ti mọ̀ pé ẹ má jà o, ilẹ̀ Yorùbá no go area. Débi pé tíjọba Fúlàní bá tiẹ̀ tó wá padà dé, àkọ́kọ́ náà a ti máa wà region wa. Ọmọ olódò dẹ ní agbára Ọlọ́wọ̀n ọba, gbogbo ẹ̀dá tó bá ní kó kú lójijì, oníkú máa tọ́ sí. Sórí pé òun dun àwa Yorùbá nú ń tá a fẹ́ òun fún wa yẹn, ó ní ṣìṣe lágbára Ọlọ́run. By the time tí Tinubu bá fi máa kúrò níjọba, kọ́ ló ń bá wa fún lẹ́mìí gígùn àtàlàfíà ara, kó rẹ́mi àtàlàfíà ara lòjọba yẹn, kí nọ́tánà má gba ìjọba yẹn mọ́ lọ́wọ́. Ibi tá a ṣe lọ́sìpọ̀ Yorùbá kò sí bẹ̀rù fún wa. Ẹ ṣe báyìí, ẹni tó mọ iṣẹ́ jẹ, tó mọ ìpín ojú ṣí ń yọ lẹni tó wà lórí oyè. Kí wọ́n tó pe Ìgbòho wálé, ẹ̀yin mọ̀ràn tán ti bá sọ. Ìgbòho dé tàìdè, ó kọjá sàbújá, ẹ mọ tó lọ ṣe. Ìtí Ìgbòho fò kiri tó ń ṣe kiri yìí, kódà Gani Adams gbọ́ mọ̀ pé àwọn tó wà lẹ́yìn Ìgbòho wọ́n ju 13 òun lọ. Gani Adams gbọ́ mọ̀ pé 13 òun ò tó bẹ́ẹ̀ mọ̀ láti ta sí Ìgbòho bó ṣe ta sí 2021. Gani àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ mọ̀ pé gbogbo setup táwọn ṣe fún 2021 kò lè ṣiṣẹ́ mọ́ sìn. Ìgbòho ṣiṣẹ́ pẹ̀lú DSS sìn, ó ṣiṣẹ́ pẹ̀lú Nigeria Army, ó ṣiṣẹ́ pẹ̀lú àwọn force, àwọn full force wa, ó ṣiṣẹ́ pẹ̀lú Inspector General of Police. Ta ló kù tí Gani fẹ́ lò? So ẹ̀yin tẹ́ bá ṣe ń rò bí màmá yẹn ṣe ń rò ó, tẹ́ ẹ̀ ń sunkún bí màmá yẹn ṣe ń sunkún fún Ìgbòho, ẹ máa rẹ́rìn fún Ìgbòho ni. Ní agbára Ọlọ́run, ikú kíkú kan ò tún pa Ìgbòho mọ́. Ìgbòho ti ṣe ẹ̀mọ́yé ètùtù tó ti ṣe sẹ́yìn. He has sacrificed. Ẹ mọyé àwọn ẹ̀mí tó ti fẹ̀mí wọn lélẹ̀ fún Ìgbòho. Pé ṣé wọ iṣẹ́ tá a rán ẹ wá rí ṣe. Àáfà Àdògán, màmá ẹ̀, ah ah, béèyàn bá gbé ọwọ́ kọ́wọ́ sí Ìgbòho, ìmọ̀ tó fẹ́ ṣẹlẹ̀ o, tó ti ní ẹ̀jẹ̀ òbí nú, òbí tó bí ìyá ẹ̀ tó bí tó tẹ̀jẹ̀ lé lórí, ọwọ́ pé Ìgbòho ò sí bẹ́ẹ̀ láti ṣe ọmọ fún ìyá yẹn gbà tó yẹ kó ṣe ọmọ fún ìyá yẹn nítorí Yorùbá. Ìyẹn lásán ti tó, ó ti gbé, ó ti tó gbèjẹrí ẹnikẹ́ni tínú bá ń bí sí bó ṣe ń ṣe. Ọlọ́run ọba, wọn kàn máa rí i pé pòpòpò báyìí àkúlékú ni ló ń ṣẹlẹ̀ sáwọn. Wọn ò ní mọ kí ni táwọn ṣe. Ẹgbẹ̀jì ò lè wẹ̀ dànù lórí wọn. Gbogbo òṣì tó ń ṣe yìí, níṣe ni kò yé wọn pé àwọn ti fi ikú pa àwọn kan látara àwà táwọn wù, látara jealous. Because tí ò bá sí jealousy ni, tí ò bá sí setup tó ṣe fún Ìgbòho ni, I am too sure Àdògán ọba ṣì wà láyé. Ẹ rántí pé àwọn tá à ń dárúkọ yìí, wọ́n ní ẹbí, wọ́n ní ẹbí. Nígbà tá a fà ọmọ tó lè ṣe mọ́, ó gbéná fílà dúró láì mọ̀ pé ìṣègbẹ̀yìn òun nìyẹn láyé. Orí ìrun náà pamọ́ nígbà tí òun ọkàn tó lè ṣe nítorí Yorùbá. Kí lẹ̀ṣẹ̀ tá a fà ṣẹ̀? Torí pé tọmọ Ìgbòho, torí pé ó wà lé Ìgbòho. Kí ni ẹ̀ṣẹ̀ tí Ìgbòho ṣẹ̀? Torí pé ó nífẹ̀ẹ́ lẹ̀ Yorùbá.
Ju àwọn tó ń gbọ́pàá orí burúkú kiri lọ, tó ṣàfẹ́ kíyà jẹ Yorùbá kú, tó dẹ̀ jẹ́ oyè Yorùbá, tí wọ́n dẹ̀ sọmọ Yorùbá, tó wá lọ lè dé àpò pọ̀ mọ́ DSS ńgbà yẹn, tí wọ́n ta Ìgbòho jáde bí ìgbà Judas bá ta ọgbọ̀n fàdákà. Kí ló wá ṣẹlẹ̀ sí Judas? Ẹjọ́, ṣé Judas rówó yẹn ná láyé? Bó ṣe máa ṣẹlẹ̀ sáwọn náà nìyẹn. Gbogbo ẹ̀dá tó bá ti ń dalẹ̀ máa ń balẹ̀ lọ ni. Ẹ fi Gani lẹ̀ pẹ̀lú bó ṣe ń ráǹtà àtàwọn ọmọlẹ́yìn ẹ̀. Tán bá gbé ọwọ́ kọ́wọ́ sígbò, ọwọ́ yẹn á gé dànù. Èyí tí wọ́n ṣe tẹ́lẹ̀ yẹn, wọ́n mú jẹ. Kò dẹ̀ sáṣe gbé àṣepamọ́ ló wà. In tó ń bi ní àbí ní in tí ó béèrè ó béèrè. Ẹ fà wọn Gani lẹ̀. In tó máa bí wọ́n máa padà bí wọ́n. In tó máa bí wọ́n, àfi tá àbá kíjọ́ ṣe kó tiẹ̀ kí tiẹ̀ tó wá ṣe Yorùbá wọn lọ́mọ tápà ni. So kí wá ní ẹ fi wọ́n lẹ̀. Ẹ bá wọn kọ́ làwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá, fi wọ́n lẹ̀. Orí ọmọdé tán pa, orí àgbà tán pa, orí ọkùnrin tán pa, orí obìnrin tán pa. Ẹ tó máa ń bà mí ní jẹ́ jù tí n bá rántí, ó ní máà tí wọ́n pa l'Ógbómọ̀ṣọ́ pẹ̀lú ọmọ obìnrin kan ṣoṣo tó kú, opó kan kù. Máà tó wá kó tẹ́lì sÓgbómọ̀ṣọ́ yẹn àti ọmọ obìnrin tó ń ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀ tó wà ní LAUTECH gbẹ̀torí pé wọ́n wà ní holiday, ọmọ yẹn wò pé kóun lọ máa ṣiṣẹ́, kóun máa fi ràn yàwó lọ́wọ́ tó jẹ́ opó. Wọ́n wá gbé ọmọ yẹn pẹ̀lú máa yẹn papọ̀. Kí ló wá ṣẹlẹ̀? Wọ́n pa ọmọbìnrin yẹn, wọ́n pa máa yẹn náà. Kò sí Ìgbòho ńlé, wọ́n ti gbé Ìgbòho gbogbo gbà ẹ̀. Ẹni tó ń gbèjà wa lẹ̀ Yorùbá, ẹnìkan wá dìde, ó jẹ́ oyè Yorùbá, ó wá set up fún débi pé wọ́n wá kà mọ́lé. Ó dẹ̀ tó wà ní incarceration for years. Nínú ẹ̀yẹ́ ẹ̀ kú sí, nínú àwọn ọ̀rẹ́ méjì, ẹ̀gbọ́n àti ọ̀rẹ́ ẹ̀, ó kú sí. Ẹ wá tún ní pé ń pọ̀ Ọlọ́run wá yọ ẹni yẹn. Ẹ mọ̀ pé Ọlọ́run ní ohun tó fẹ́ fi ṣe tó fi retain ẹ̀. Ìmáṣe ìgbé ayé Ìgbòho, ó ní tọ́lọ́ fẹ́ fi achieve, tọ́lọ́ fi. Ẹ mọ̀ pé Ọlọ́run ẹ̀san wàṣà, ẹ̀san ló dé yìí. Ń tó pè ní ẹ̀, ó yẹ kí gbogbo ṣìkàṣìkà kí wọ́n máa fi ọ̀rọ̀ Ìgbòho àti Kakanfò kọ́ máa fi kọ́gbọ́n. Gbogbo ẹ̀dá tó bá sọ pé ọmọ ọmọ ẹgbẹ́ wọn ò ní ga, tí nǹkan tó ṣe yẹn bá jẹ́ ní time yẹn, ẹ sọ fún kó sunkún pamọ́ sórí ni. Asunkun símú, ó sunkún pamọ́ ni, torí kó sì ń padà bọ̀. Bí ó bá wá níkun, ó sì ń bọ̀ ní kẹ̀lẹ̀bẹ̀. Ó ti wá dé báyìí nísìn, kẹ̀lẹ̀bẹ̀ ló bá dé. Ikú sì easy, ikú fún yẹ tẹ bá fún wa jáde, ó yẹ kẹ̀lẹ̀bẹ̀ kókò. Ó ti wá dé sí, ó ti dé ní kẹ̀lẹ̀bẹ̀. Asúnkun símú ni wọ́n. Ètò ṣe pamọ́ yẹn, wọ́n ò mọ̀ pé ogún jẹ lọ́gbà yẹn ni. Wọ́n mọ̀ pé 20 100 jẹbọ̀, kì í ṣe ogún, kì í ṣe 30 ló jẹbọ̀, 100 ló jẹbọ̀ yìí. Torí dídé tẹ́lẹ̀ ìdẹ́sìn 2021, ẹ fẹ́ fi wé sí ni ẹ gbọ́ Ìgbòho ń sìn sí 21. Eléyìí wá kọjá bẹ́ẹ̀ ni, ó kọjá bẹ́ẹ̀ débi pé ara wọn ò gbà mọ́. Wọ́n ti kọ́kọ́ fi ṣẹlẹ́yà tó bá bire kóun gba airport kọjá, ẹ fẹnu géètì fẹnu jáwáyà bí kúkọ́ wọ Nàìjíríà wá, ẹ̀kọ́rọ̀ ló ń gbà wọlé. Gbogbo 2023 yẹn, ẹlẹ́yà náà fi ṣe gbà yẹn. But unfortunately for them, 2025, towards the end of 2025, Ọlọ́run gbàkóso, Ìgbòho wọlé wá. Ọmọ líle fún rẹ̀, ó tún wá wọlé tán, kò wọlé kó wá ṣe jẹ́jẹ́ pé ah, nígbà tó wọlé bọ̀ tán rò nìyẹn pé ah, ó máa panu ẹnu ẹ̀ máa rọ̀ sí ẹ, jẹ́ kí Gani nìkan máa ṣọ̀gá lọ. Ọ̀gá kídẹ̀ ló ṣe. Ẹ jọ, ẹ jẹ́ kí Gani mú nǹkan kan ṣo wá. Ní ìgbà tí Ìgbòho wà ní incarceration, ìlú mélòó ni Gani lọ láti lọ gbèjà Yorùbá? Kí ni tí Gani ṣe For 3 years or 4 years, 2021 to 2025, 21, 22, 23, 24, 25, 5 good years tí Ìgbòho fi wà ní incarceration. Ẹ bi Gani léèrè pé kí l'achievement ẹ̀ lẹ́ Yorùbá? No single achievement. Ìgbòho dé, ó sì máa tó November bí mo ṣe rò kó tó di one year tí Ìgbòho dé. Less than one year, less than one year. Nǹkan tẹ́lẹ̀ fi 20 years achieve, Ìgbòho ti achieve ẹ̀ less than one year. Sí ẹni tó fẹ́ ṣe nǹkan yàtọ̀ sẹ́ni tí ò ready. Tí ọ̀kan bá ń campaign, ẹ fi mí sípò yìí, ẹ má worry, tó wá di less than one year tó bẹ̀ sí ní perform. Ẹ mọ̀ pé àwọn èèyàn ṣe é ráwọn èèyàn tàrí, àwọn èèyàn a máa ń recognize ẹ tó bá ṣe dáadáa. Gbogbo àwọn tẹ́lí tán so mọ́ Ìgbòho yẹn, ṣé Ìgbòho sanwó fún wọn ni? Tí Ìgbòho bá dé Abẹ́òkúta lénìí, èrò tó máa bù wọ́n á ju èrò tó máa bu governor lọ. Pé ó dógùn State, anywhere lógùn State, Ọ̀yọ́ State ló ń gbé, ok, kó wá jáde officially lọ́yọ́ State, kẹrù bẹ́rù ṣe máa bù. Ó lọ sí Kwara State, ẹ wo ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀. Gbogbo má wà Kwara, má wà kìíní, ṣé kàkà òfò mọ́ pẹ́? Ó dẹ̀ mọ̀ tán, ó mọ̀ tán. So ẹ̀yin tá a bá ṣe ń rò, tá ń bẹ̀rù pé ẹ sọ fún Ìgbòho kó ṣọ́ra ẹ o, kó sí ṣọ́ra kankan bí kan, ẹ gbàgbé ẹ. Ẹ mọ̀ pé igbó kò ń fọ́ ní lépo lẹ́ẹ̀mejì. Kì í ṣe pé mo fi àìkú Ìgbòho. Ẹni bá súnmọ́ Ìgbòho á mọ̀ pé Ìgbòho ti gbọ́n gan, ó ti gbọ́n. Ìrírí ló máa jẹ́ náà pè lágbá. Ìrírí máa jẹ́ kéèyàn gbọ́n. Ẹ̀gbọ́n tó yìnbó sọ ni wọ́n ní experience is the best teacher. Ó tó ṣe Ìgbòho gbà yẹn, ẹ kò ní padà ṣe mọ́, àfi tó lọ bá mú ó dẹ̀ rúkọ lọ́hùn ready láti mú. Ẹ̀yin ẹ máa wo history gbogbo àwọn tó lọ ń pè dá sọ̀rọ̀, tó lọ rán níṣẹ́. Àsìkò kan wà tí wọ́n máa rí àmì wò tó ga bọ̀. Tí wọ́n bá ṣẹ́gun àmì wò yẹn, kí ló máa ń ṣẹlẹ̀ sí wọn? Gbogbo Kìrìsìtẹ́nì ayé lè ní pé Jésù. Ṣé mo gbà tí Jésù rámì wò, ó tó stage kan, ó ní, "Bàbá, rí aago ìkú lórí mi." Ntó ń tán pè ní ìjẹ́ èèyàn ló mú Jésù gbà tó sọ̀rọ̀ ẹ̀, toró ti mọ̀ pé wàhálà tó ń bọ̀ yìí, ṣé kò wá dé? Àdápa irọ́, ẹ̀ṣẹ̀ tí ó ṣẹ̀, ó sọ ọ̀rọ̀, wọ́n sọ di wàhálà mọ́ lọ́wọ́. Wọ́n ṣe ń sọ ọ̀rọ̀ di wàhálà mọ́ Ìgbòho lọ́wọ́. Wọ́n ló ti ṣèlérí òun máa wó tẹ́ḿpìlì láàrin ijọ́ 3, àwọn àtúntún kọ́. Kí ni bí di inú ẹ̀? Ọ̀tọ̀ ni tó sọ, ọ̀tọ̀ ni tó túmọ̀ ẹ̀ sí. Wọ́n drag ẹ̀, wọ́n dádé ẹ̀gùn fún un, wọ́n gbà kìsà, wọ́n nà gidi tààrà. Kí ló wá ṣẹlẹ̀ sí lẹ́yìn ìnira yẹn? Kí ló ṣẹlẹ̀? Kùránì sọ pé náà máa lẹ̀ ń sírí yóò ṣe rọ̀. Tí n bá gbé nira bá yín, dẹkùn ló kù. Bẹ́ẹ̀ bá ṣe sùúrù, ìdẹ̀kùn ló kù. Kí ló wá ṣẹlẹ̀ sí Jésù? After the raising up, after the third day, he now became Messiah. Everybody wá àdọ́ ẹ̀. Orúkọ yẹn wá lọ títí bí ó ti wà láti kọ́ ṣe ń bẹ nísìnyí, bí ó sì máa lọ láyé àìnípẹ̀kùn ní orúkọ yẹn wá wà bẹ́ẹ̀. Ó dẹ̀ máa máa lọ bẹ́ẹ̀. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, wọ́n bí ní pauper. Bàbá ẹ̀ ti kú kó tó dáyé rárá. Ìyá tó tún bí kalẹ̀ náà kò gbọ́njú tí ìyá ti lọ, ọmọ ọdún 8 ìyá ti kú, òfilẹ̀ ó kó wọn àtàlímọ̀, ó forí gbági, forí gbọ́pẹ̀, ó lọ da ẹran, ó ṣe gbogbo ẹ̀. Ẹni tó dẹran pẹ̀lú ẹ̀yìn ẹ̀rí pé lè níwọ̀ dẹ̀ wá sísíà wá fẹ́ mi. Ó dẹ̀ fi gbogbo nǹkan tó ní. Nígbà tó yẹ, Ọlọ́run yàn. Tọ́lọ́ bá ti yàn wọ́n, wàhálà ló máa ń dé bá wọn. Ẹ̀tọ́ like, tán trust tẹ́lẹ̀, tán tún sọ lórúkọ Alami, ìwọ olódodo ni ẹ. But when he became the prophet, wàhálà dé. Àwọn àbúlàbù wọn ṣépè fún wọn, wá gbógun ti lọ, ṣe léṣe, lù káàkiri, ṣe gbogbo gbogbo wàhálà ẹ̀ náà ṣe fún un. Kò torí ẹ̀fọ́ lọ́mọ ẹlẹ́.
Ó lè débi wípé wọ́n plan kú fún Ọlọ́run ní kó sá kúrò ní Mọ̀dínà, ní Mẹ́kà, máa lọ Mọ̀dínà. Ó fìlú tá a ti bí sílẹ̀, ó sá lọ lù mí láṣẹlẹ̀. So àwọn tí wọ́n máa ń jẹ́ ẹ̀ńtọ́lọ́mbà ránṣẹ́, wọ́n máa kọ́kọ́ rí ṣòro kó sí, wọ́n máa kọ́kọ́ rí ṣòro náà bẹ́tọ́ Ọlọ́run máa jẹ́, Ọlọ́run ò ní jẹ́ kán kú sí ṣòro yẹn. Ìjọ tí mo gbọ́ pé wọ́n lọ attack ilé Ìgbòho, mo ní tó bá jọ́ Ọlọ́run ló rán máa yìí iṣẹ́ bí mo ṣe rò, kò ní kú sí. Kò dẹ̀ pẹ́ tá a máa gbọ́ làgbọ́ pé wọ́n ti mú sí bẹ́ẹ̀ náà. Definitely kò kú sí, definitely wọn rí pánu ilé ẹ̀. Ọlọ́run ló protect ẹ̀. Ẹ gbàgbé kó lè gbé, ẹ gbàgbé kó lo kinní kan. Ẹ kí lẹ̀ ń sọ yìí? Ẹni máa sọ ń dèmọ́dì tewé dẹ̀ máa sunko, torí bọ́lá ti kọ́ pé bẹ́ẹ̀ ló máa bá lọ. Kòlíláhùn mọ̀mọ́ ní kàlùmúlẹ̀kì tó tí ìlúmúlẹ̀kà máa ń tàṣà. Ẹni Ọlọ́run bá ló máa kú, gbogbo ayé ò lè ní ògbà ayé ń jọ yẹn bọ́, torí bọ́lá ti kọ́ pé àníṣẹ́ tí mo fẹ́ rán ẹ sì kù. Ọlọ́run gbogbo tó bá ń kó lọ, Ọlọ́run ṣàmì sí fún ó kó láàrin wọn. Here is the man now. Káwọn atọ̀lé kan wá jókòó sí kọ̀rọ̀ kan tó ń gbé pákó kiri, ṣífàgbó chief bá ń gbọ́ pa ọ̀fun ilẹ̀ Yorùbá. Àríkúyẹrí ọ̀fun ilẹ̀ Yorùbá, arógun má dúró bẹ́ẹ̀ ilẹ̀ Yorùbá yóò wá dúró bì kan kan wá pariwo ẹ̀ kan jówó ẹ̀ ní. He has paid his dues. Ó ti san táwọn tó kù máa ń san. Ìran Yorùbá lọ́lọ́run ló gbòó sí, òun lọ́lọ́run gbé dìde, òun lọ́lọ́run ní kó ṣiṣẹ́ yẹn. His refusal, God will punish him if he refuse, but doesn't. Kò refuse, kò lóhun ò ṣe. Ọlọ́run wá ń ṣàtìlẹ́yìn fún ẹ. Wo tó ń ṣẹlẹ̀ sí always, kó sírú pápẹ́tẹ́ lédè fún Ìgbòho, kò lè mú lágbára Ọlọ́run. He that lives in him is bigger than the one living in this world. Ó ń pọ̀ jù. Ó tún Ọlọ́run tún wá mọ̀ mọ̀, Ọlọ́run kárí o. Ọlọ́run wá lọ mú odindi president, Ọlọ́run fi tì. Ọlọ́run fi àwọn ministers, Ọlọ́run fi tì. Ọlọ́run fi odindi inspector general police, Ọlọ́run fi tì. Gbogbo irinṣẹ́ tó nídìí, Ọlọ́run kó fún un. Ẹ̀yin wá dúró kọ̀rọ̀ kan, ẹ mo ti ní kí gásà approve ìwé mi. Ọlọ́run ọba, Ọlọ́run ní òtún ẹ̀jẹ̀ kan rí rárá. Ọlọ́run ní ẹni Ọlọ́run dẹ́ ò ṣe farawé, torí pé Ọlọ́run fẹ́ yẹpẹrẹ, Ọlọ́run fẹ́ kó mọ̀ pé you are nobody. That is why tí tó ṣẹlẹ̀ sí ẹ ìfi ṣẹlẹ̀ sí ẹ. Ẹ wá mọ tẹ́ ẹ lè ṣe wọ́n instead kẹ́ ẹ gbà fọ́gà yín, ẹ wá ń ṣe oríṣiríṣi damages. Gbogbo pípa tá à ń pọ̀ ṣe sísan lọ́rọ̀ ẹ̀ fi ń sọ sí ẹ̀yin. Ẹ lọ sídìí oṣè sí igi oṣè kẹ́ lọ pa gbogbo èpo ẹ̀, ó máa fi strong sí i. Bọ́n yìnbọn fẹ́jọ́ pa, tó bá lè wọ, tó bá lè ráyè wọ dédé oṣè tó ṣa parapara tó tẹ́rí sójú ẹ̀, ó parí. Ó tún máa padà dìyàn, ó máa di ojú ẹ̀ padà, ó ń bá tiẹ̀ lọ nìyẹn. Ikú yẹn yẹ̀ lórí ẹ̀ nìyẹn. So ó ṣe ó máa dúró sí ni. Pípa tá à ń kó ṣe, ó tún fi san sí ni. Iṣẹ́ tó lọ fẹ́ rọ́gbò kò ní ṣàìrí ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ń panic, tẹ́ ń sunkún, ẹ gbàgbé ẹ̀. Kíní kan ní káṣá máa bẹni tó ránṣẹ́ pé má padà lẹ́yìn ẹ̀ o. Ká máa bẹni tó ránṣẹ́, má padà lẹ́yìn ẹ̀ o, ìwọ ló rán o. Ẹ máa wí tọrọ gbowó sì máa padà já sí ẹ̀rí. Ẹ̀yẹ ṣàjẹ́ kó máa bá lọ bó ṣe ń bá lọ, kó dẹ̀ máa fòótọ́ ọnú kún bó ṣe ń ṣòótọ́ yìí. Kò ní secret. Ọlọ́run tó mọ̀ mọ̀ lọ yàn tí Ọlọ́run yé o. Mystery lọ̀rọ̀ Ìgbòho jẹ́ nílẹ̀ Yorùbá. Mystery, ìyanu, nǹkan tó ga tẹ́nìkan ò lè, tí ò lè àdìtú Ọlọ́run ni ó lọ́rọ̀ ọkùnrin yẹn. Gbogbo tó máa lọ, Ọlọ́run kò fún tẹ́lẹ̀, Ọlọ́run ò fún, torí pé preparatory stage ló sì wà gbà yẹn. Gbogbo ànábì Ọlọ́run máa ń wà preparatory stage. Àwọn kèfèrí bá máa wá celebrate, wọ́n á rò pé àwọn ti ṣẹ́gun wọn. Bẹ́ẹ̀ tìgbà tọ́lọ́ bá máa wá dé, tọ́lọ́ máa sọ pé wọ́n ti dé final stage, ẹ kàn máa rí wọn ni wọ́n tún máa yọ ọlọ́nà bòmíì. Gbogbo ìgbà tí Ìgbòho wà ní incarceration, Ọlọ́run train ẹ̀, ó lọ training school. Ìgbòho has come back now. Ó kọ́gbọ́n, ó ti kọ́gbọ́n, ojú ẹ̀ ti làgán. Ọlọ́run mọ̀ọ́mọ̀ lọ fi train. Àwọn ànábì Ọlọ́run náà máa ń lọ training.
Wọ́n á lọ training. Nígbà tí Musa bó ṣe rìn kó mọ̀ mọ̀ òun nímọ̀ òun ṣe gbẹ, Ọlọ́run náà sẹ́nìkan ó yá lọ sọ́dọ̀ ẹ̀, lọ́kọ́ mọ̀ lọ́dọ̀ ẹ̀. Ìyẹn pa ọmọ kan. Musa yá, ó lè ṣe training lọ́dọ̀ mi o. Ó panu mọ́. Ọlọ́run fi hàn pé òun nímọ̀ ju pé ọ́níyẹn tún nímọ̀ ju ẹ lọ. Ẹ fi Ọlọ́run lẹ̀ pẹ̀lú Ìgbòho. Ìgbòho ti lọ ṣe training, ó ti pay dues. Ntọ́lọ́ fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run ti gbà. Ó gbọ̀rẹ́, ó gbẹ̀gbọ́n, ó gbà ya ẹ̀, àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ọlọ́run wá ní mo yàn ẹ̀, máa ṣiṣẹ́ yẹn lọ. Ẹ máa wo tó máa ṣẹlẹ̀ Kwara State láìpẹ́ yìí, agbára Ọlọ́run. Mo gbọ́ lánàá pé ìlú 76 ló ti tú ní Kwara West yẹn, Kwara South yẹn, 76 ìlú. Inú Fúlàní kan máa wá dùn, inú wọn tó pé rẹ Kakanfò náà máa dùn pé nǹkan yẹn ṣẹlẹ̀. Àìmọye ọmọ Yorùbá tó ti pa, tó jẹ́ pé tá a bá ń ṣe census ẹ̀, mo fẹ́ ní kòtò tilẹ̀ náà tí ò tó lọ́mọ Yorùbá tán táwọn Fúlàní yẹn ti ṣe níkà. Kéèyàn kan máa wá tó wá lóhun olórí ológun, are you not even ashamed? Sójú òtí ni. Ask that man called Ààrẹ Ọ̀nà Kakanfò, is he not ashamed? Èèyàn gbà ṣe ẹ ṣe, ìwọ ló yẹ kó lọ yàn, ìwọ kọ́ ló yàn, ó yẹ lomi entirely. Iṣẹ́ kò gbà fọ́gẹ̀ wá ń bínú. Dáúdà múramúra etí yẹn tiẹ̀ tó wá sọ báyìí, ó tún wá worst. Nǹkan tí múramúra sọ tó tiẹ̀ tó wá worst. Wọ́n ti fi Ìgbòho lẹ̀ báyìí, ìlú ẹkùn náà tó attack. Definitely ẹ ti rí wípé gbogbo tó jọ mọ́ Ìgbòho náà hate. Kí dẹ̀ ló máa fa hatred? Ṣẹlẹ̀ ni tí ò bá ti ní Ọlọ́run, a máa jowú tó bá dá fọ́mọlàkejì ẹ̀. Gbogbo ẹ tó bá mọ Ọlọ́run, bóyá ọmọọṣẹ́ lábẹ́ ẹ̀ ní o, bóyá ọ̀rẹ́ ẹ̀ ní o, bóyá ẹ̀gbọ́n ẹ̀ ní o, bóyá ẹni tó dá lámúlégbé ẹ̀ ní o, ó ti dá fóun fúnra ẹ̀ tẹ́lẹ̀ o. Tó bá ti wá ń dá fáwọn ẹni yẹn, kò ní bínú wọn. Ẹni mọ Ọlọ́run ló máa ń ṣe bẹ́ẹ̀. Bọ̀tẹ́ tí ò mọ Ọlọ́run, ah, gbogbo tó bá fi bàjẹ́ fẹ́ nìyẹn ló máa wá, a máa bá lórúkọ jẹ́. Gbogbo ọ̀nà tó ní ẹ̀ gbà tó ó máa fẹ́ di, torí kò mọ̀ pé ojú ọ̀run tẹ̀yẹ fò láì farakanra. Báwo ni ìbá ṣe rí ilẹ̀ Yorùbá? Ókè ẹ̀ níjọ ṣe nìyẹn, no problem. Bí Ìgbòho ṣe ń ṣe yẹn, káàtì ẹ̀ wá sọ pé ó tún wá jíjà àwọn náà, àfi kémi náà máa ṣe bọ́mọ ẹ̀ ṣe ń ṣe. Ogun Yorùbá wọ́n ṣe ń tẹ̀lé ní tó kájà ní lára gangan. Ó ní bí gbogbo Yorùbá ṣe ń support Ìgbòho yìí, bí gbogbo Yorùbá ṣe ń sáré mọ́ Ìgbòho ló ń bí gbà nínú gbà. Èmi láàrin Ọ̀nà Kakanfò náà, èmi ló yẹ kẹ́ ẹ máa ta sí. Kò sí bí dé tó rí wọ́n bá gbọ́n tí ẹ̀ bá kọjá lọ ẹ pé àwọn èèyàn kan tún jẹ́ Dáúdà láwọn lọ lọrin láìpẹ́ yìí. Ẹjọ́, ta ló mọ̀ kàn lọ lọrin? Ta ló rí wọn lọ rí lẹ́yìn àwọn OPC wọn tó jọ ti gàdì tó máa mọ̀ pọ̀ ga àwọn ń bọ̀? Ọmọ Yorùbá mélòó ló torí ẹ̀ jáde? Ẹ wo multitude of crowd lẹ́yìn Ìgbòho. Kì í ṣe kó lọ fowó pè wọ́n wá o. Àwọn olóṣèlú mi máa lọ fowó rent crowd. Eléyìí ò fowó pèrò, ẹ má ṣẹ́jú sérò ìrọwọ́ ibi tó ń lọ lọ́rọ̀ ẹ o. Eléyìí ò fowó. Mo wú àwọn kan lẹ́kọ̀ọ́ lánàá. Irú báyọ̀ ṣe fẹ́ jẹ́ táyọ̀ tó fẹ́ darí Èkó lójú. People were like, onọ́dà ó dà, mo fẹ́ rí. Wọ́n dẹ̀ gbéra wọn báyìí, wọ́n gbéra wọn, wọ́n ń pọ́nra wọn kán lè rí Ìgbòho. Ah ah, nígbà tí Jésù jí dìde, tẹ́rọ wá wò ó, ẹnìkan bèrè pé ó dà, ẹ jẹ́ kí n rí tí bá tiẹ̀ ti fọ́kàn báyìí tí mo ti rójú ẹ̀, ṣé lóòótọ́ ni? Just exactly like that. Ìgbòho yẹn dà, dáná pè pé ó dáná. Ìgbòyà tí mọ́tò ẹ̀ kọjá, ó ní mo ti rí á, mo ní gbọ́. Wọ́n wá sọ di president lẹ́kọ̀ọ́, Lagos State. Èkó tíátíá náà ni Chief Báńgbọ́pá wa. Wọ́n kọjá, yóò rí wọn. Kódà tó dọ̀kú bá mú bá gbọ́pàá tó sí ló dọ̀kú ni pẹ̀lú sàìrí wọn ọ̀tá sí wọn pé OPC báwo? Báwo à ń fẹnu ṣọ́ọ̀n OPC báwo? Because ṣé mo tó ṣẹlẹ̀ ni pé wọn ò ní ìwúlò kankan fún Yorùbá, wọn ò ní ìwúlò kankan fún ìran wọn.
Gbogbo ẹ̀dá tó bá dẹ̀ ti jẹ́ páládàjẹ́ aládàáṣe mi nìkan, wọ́n ti tún wá sọ ipò yẹn di ó ti sọ́dọ̀ òṣèlú. That is why it is like this. Ẹ̀yẹ́ náà wò, èèyàn jáde nítorí kí ìlú kan lè wà liberated, kan lè liberate ìlú kan kúrò lọ́wọ́ àwọn agbé, àwọn amúnisìn, àwọn tó wá invade ìlú wọn. Ṣára lónìí inú ara lónìí dùn ni. Statement àfi fídíò kan wọlé ṣe màá tún ní kan tún play kẹ́ẹ̀gbọ́n kan tí Ìgbòho ń jà fún ní tó mú lẹ́mìí, tó mú tó jẹ́ number one reason tó fi ń sáré kiri nìyẹn. Táwọn sọ di fíìmù, tó sọ di kó ya fíìmù, ní tó wà tó jẹ́ number one lórí ẹ̀mí ẹ̀ nìyẹn ló sọ yìí. N tó fẹ́ ò ní pé káwọn aráàlú support ara wọn, káwọn Fúlàní kò nù gbó. Àwọn Fúlàní kan sá pamọ́ sínú igbó tán jí wa gbé yẹn, they must stop it. Ìyẹn ló kàn. Bá a play video ẹ̀.
Pátápátá bẹ̀ látòrí bàbá wa sẹ́yìn lọ pátápátá káàkiri ń bí. Ẹ bá kan ṣèpàdé, kan fọwọ́ ti àwọn ọ̀dọ́ lẹ́yìn ni o. Ẹ̀ẹ̀kan yìí ká pa ogun Fúlàní ajínigbé, torí pé àwọn bàbá Samson wọ́n ti sọ̀pọ̀lọpọ̀ sẹ́, bàbá Sapa gbogbo wọn, bàbá wa Tóògùn wọ́n ti sọ̀pọ̀lọpọ̀ sẹ́ bọ̀ tí àwọn ọ̀dọ́ mi tán bá dé yẹn bẹ́ẹ̀ mi ṣe dé síta bá jọ fọwọ́sowọ́pọ̀ nínú gbogbo forest wa, àfẹ́ criminal kankan bẹ̀ mọ́, à nídìí wọn mọ́. Kódà bàbá bá Yorùbá nu kí inú forest, kí ló ń ṣe mẹ́ máa bá ń gbòòrò kó àwọn gbé náà, kí lè ṣe nu forest? So anybody tá a bá bá nu forest, ohun tó jẹ́ ìbárí kó fara mọ́ ni. Bẹ́ẹ̀ bá ń pẹ́ ń yọ ńgbà tí wọ́n ń tà ń bá wọn fa ń parapá náà, a sì ń ṣe wọ́n tó ń jí ṣe títí títí tá a fi rí pa àrùn wọn tán. So tẹ́yìn bàbá bá ti fọwọ́ tì wá lẹ́yìn, ìjọba tó wà ń bẹ, ìjọba bàbá Tinubu kò fẹ́ kí ẹ̀ mọ dẹni kankan láàmú, tó bí pé àwa mẹ̀kúnnù náà la dìbò fóun. Àwọn tó wá dìbò fún bàbá yẹn tálàfíà fi wà tó fi wọlé, tó sì tún plan àti wọlé ẹlẹ́ẹ̀kejì, ẹ̀ ń jí wọn gbé, ẹ̀ ń pa wọn, ẹnì kan mọ́ lọ mọ́ kálukú ẹ̀ mọ́ lọ sí ọ̀dọ̀ yìí. Tẹ́ bá fẹ́ mọ jíyẹn gbé, mọ́ lọ jíra yín gbé. Ẹ̀yin bàbá wa ní Gàmbàrí pa Fúlàní ọ̀lẹ́jọ́nú, ẹranko àtẹranko náà ọjọ́ ń dara wọn láàmú. Kí ni tiwa pẹ̀lú tí èmi mo kọ́ láyé? Níbo ni mo fẹ́ lọ? Mi lè lọ lẹ Gàmbàrí kí lọ́mọ Gàmbàrí níbo mo fẹ́ ṣe ńgbà tẹ́ bá gba gbolẹ̀ wa tán sá àwọn kò lu bàbá fún yín ni. Sọ Ọlọ́run níjọ́ bàjẹ́, Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn bàbá ẹ̀ẹ́dẹ̀ pẹ́ fún wa. Ẹ̀ẹ́lẹ́ẹ̀kan sí bàbá Bọ́lá ní Tinubu, ọlọ́mọ pa wọn rẹ́, gbogbo àwọn ọ̀tá wọn pátápátá tí wọ́n kó ọgbọ́n tí wọ́n ń ṣe, ọgbọ́n òṣèlú ni ọ̀dẹ̀ ìyá wa. Ọmọ yín ni mo jẹ́ bàbá. Òṣèlú bí wọ́n ṣe ṣe fún Jonathan ńgbà yẹn ni wọ́n tún ń dọ́gbọ́n ẹ̀ pé ńgbà táwọn bá ń fi kidnapper tọ́lá náà lọ kó wọn wá. Àwọn náà ni wọ́n lọ káwọn family wọn wá láti Chad, láti Mali ńgbà yẹn pé kó fi bàjọba bàbá Jonathan jẹ́ ń tiẹ̀. Bọ́ Jonathan rè, bàbá tó wà bẹ́ẹ̀ Yorùbá ni. Ohun tẹ́ ṣe fún Jonathan lè ṣe fún Yorùbá. Ẹ̀yin bàbá ní pé àdùbúlẹ̀jà ní Yorùbá. Gbogbo ohun tẹ́ ṣe fóun yẹn, àwa mọ̀ pé fẹ́ ṣe. Àwa tá a wá jọ ọmọ bàbá yẹn, wọ́n tó bá fẹ́ gbèlú wa mọ́ bọ̀ ń gbòòrò ká mọ́lé ẹ̀ ká mọ̀nà rẹ̀. Ẹni bọ̀ tá a bá ti bánu forest, criminal ni.
Síwájú kí n tó máa tún lọ sí, kí n tó máa bọ́rọ̀ mi lọ, ẹjọ́ jẹ́ sáré fi àsìkò yìí fi ọ̀rọ̀ ìsáàrin ẹ̀. Ọmọ kókó tí ẹ̀ ń wò lójú wòran wa yìí, orúkọ ẹ̀ Tóbi Lọ́ba ló ń jẹ́, Tóbi Alex Abiodun ọlọmọ náà jẹ́. Ẹ̀yin náà rọ́mọ yẹn, gbogbo èjì ọmọ tèmi ń wò yìí, bóyá ló tí ì lè jọ ọmọ ọdún 2 lọ ní tí mò ń wo èjì ẹ̀ yìí. Ẹ wo ọmọ yẹn ṣe mí, problem tó ní nìyẹn, ó fi nǹkan mí ni. Wọ́n wá náà fẹ́ ṣe operation fún ní hospital. Èèyàn kan ló send ẹ̀ sí mi lánàá. Oh, mo ṣe ń wò ó, màá sì ní complain fídíò ọmọ yẹn kẹ́ gbọ́ bó ṣe mímí ẹ̀ ń dún jáde. Ẹ ayé ẹ̀ máa fẹ̀ báyìí, tó bá ti mí ayé ẹ̀ yẹn á fẹ̀ báyìí. Bá ṣe bá mi ṣàánú Surprise, owó tí Surprise nídìí tí ẹ̀pọ̀ rẹpẹtẹ ń gbà yẹn, adẹ̀ṣọ́ operation yẹn. Ẹ̀yin èèyàn bá mi dáwó fún ẹ, bá mi ṣe operation yẹn succeed. Ẹ jọ torí ọ̀lọ́ Olúwa tóbi náà, mi fẹ́ kó kú. Èlò náà wá nídìí 2 million, 2 million péré náà lọ́ fẹ́ fi ṣe operation yẹn fún. Gbogbo ẹ̀yin abiyamọ ayé tẹ́ bá wo fídíò yìí, ẹ tún bá mi send ẹ̀sẹ̀ lómi. Mo fẹ́ ní BGI TV yìí léni o sí ọ̀la Sunday, mo fẹ́ ká raise owó yẹn sí ọ fún ọmọ yẹn. Ó pay account mi rè. Mo fẹ́ ká raise, káwá pé wọ́n pé ẹ má dààmú kiri mọ́ o, 2 million yẹn rèé. Ah, ìbá má dùn mọ́ mi o. Gbogbo ẹ̀yin abiyamọ ayé pátá, ìbá mi dá sí i. Tí n bá wo látànà tí mo ti wo fídíò yẹn ni mi ò mọ bó ṣe ń rí lára mi, mi ò mọ bó ṣe ń rí lára mi. Mo yẹn ń wo ìgàn, ara mi ṣẹ́gìrì. Account tẹ máa bá fowó tá máa fowó sí fún NGO wa rè. Torí tọlọ́hun, ẹ bá mi ṣàánú Tóbi báyìí kọ́ ọmọ yẹn kú. Màá ní kán dìdí play fídíò yẹn sì kẹ́ wò. Ẹnìkan ló send ẹ̀ sí mi lánàá. Editor wa sọ fún mi pé ọmọ kékeré ló jẹ́, YouTube lè mú. Òótọ́ dẹ̀ ni, òótọ́ ni, YouTube lè mú. Ìbábá ayé tú ẹ̀ yìí gan kò ṣeé filẹ̀ pẹ̀. YouTube lè mú fídíò yẹn lóòótọ́. Ẹ bá mi ṣàánú. Ẹ wo, ẹ rí bí ààyè ẹ̀ ṣe ń fẹ̀, ẹ bá ààyè ṣe ń fẹ̀. Tá a bá play ẹ̀ full lóòótọ́, YouTube lè mú. Ẹ bá mi ṣàánú ọmọ yẹn torí Ọlọ́run. Ẹni bá mọ̀ pé òun ready owó láti gbélé cash tó jówó ńlá, ṣùgbọ́n òun ò gbà mí gbọ́, kó ránṣẹ́ sí mi pé, "Bàbá Gbàgede, kọ́kọ́ send fídíò yẹn sí mi, mo fẹ́ wò." Mi ò fún ẹ, mi ò ní send ẹ̀ every dictionary. Ẹni tó ní owó tó tówó tó fẹ́ fún wa pé ó yẹ lọ fún un, but kí n tó kówó mi lẹ̀, kọ́kọ́ send fídíò yẹn sí mi, mo fẹ́ wò. Kó nítọ̀hún send message sí mi, inshallah máa send ẹ̀. Tí bá dẹ̀ ti send ẹ̀ tán báyìí, kí aláti máa wọlé tẹ̀lé ni. Bọ́mọ yẹn ṣe rí yẹn, ó ń bà mí ló jẹ́ gan. Mo ṣe ń rí, ara mi ń ṣẹ́gi. Mo wò lánàá bẹ́ẹ̀ rú bà mí torí mi rírú ẹ̀rí ayé afẹ́ báyìí tó àṣetá bá mí àṣẹ fùkù fùkù wá yẹn, àṣeéṣe ló máa expand láti gba oxygen sínú, á close padà nígbà tí oxygen yẹn bá ti wọnú tán. Ẹ̀rí bó ṣe expand lára ọmọ yẹn nínú ẹ̀. Operation tó wá náà fẹ́ ṣe kó bá má kú, just 2 million. Mo sọ pé just torí mo mọ tó tẹ̀yìn èèyàn tẹ̀ ń tẹ̀lé mi ti ń pa. Ẹ̀yin tẹ̀ ń bá mi dá almost 20 million fún yàn. Ẹ mọ mílíọ̀n tá a dá fún ẹmọ tí wọ́n jí gbé yìí, tí wọ́n jí gbé Kaduna. Ẹ mọ mílíọ̀n, ẹ mọ mílíọ̀n tẹ́ fi rán surprise lọ sí India, tó tún dọ̀hùn, tó tẹ̀ tún dáwó míì fún, tó owó tó fi ṣe operation, owó plane, owó tẹ̀ tún dá fún. Ẹ mọ mílíọ̀nsì tó jẹ́. Ah, ọ̀gá ní gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Bàbá Gbàgede o. Bẹ́ẹ̀ tẹ̀ ṣe nífẹ̀ẹ́ mi, Ọlọ́run á nífẹ̀ẹ́ yìí náà. Torí Ọlọ́run, ẹ bá mi dá sọ̀rọ̀ ọmọ yìí. Ẹ má jẹ́ fi yẹn gbàsìkò, ẹ já máa báṣẹ wa lọ. Tẹ́ ẹ ti gbọ́ ẹ̀gbọ́n kan tí Ìgbòho sọ. Ìgbòho sọ pé gbogbo àwọn tó bá fẹ́ gbèlú wa tó pé rẹ̀ Fúlàní máa bọ̀ gbòòrò. The main reason tó fi ń jà ni pé àníkan yé jí wa gbé. Then àwọn tó fi play game pé ìran Yorùbá yóò ní rí wa rúlù sẹ àti gẹ́ẹ̀tì yín. Ìwọ Gani wá dìde, wá lọ ṣe fídíò láti máa fi discredit ẹ̀. Òun nìkan kọ́ o. Ẹ kọ́kọ́ jẹ́ ká gbọ́ Dáúdà Abórabóra, kẹ́ ẹ kọ́ gbọ́ nǹkan tí Dáúdà sọ lórí ìlú ẹkùn, pàápàá jùlọ ìtàn lọ ṣe ń lọrin, kẹ́ ẹ tó wá gbọ́ ọ̀rọ̀ Gani. Àti gbọ́rọ̀ Gani yẹn rí tẹ́lẹ̀. Mo fẹ́ ká fi compare méjèèjì síra wọn. Èèyàn á ti rí kò sí ọ̀rọ̀ sẹ́ tó ń dà wọ́n láàmú. Ìlara. Yorùbá ní àjù wọn ò ṣe wí lẹ́jọ́, ìjà ìlara ò tọ́ bọ̀rọ̀. Ní tó ṣẹlẹ̀ yìí, ó ṣẹlẹ̀ ní Saudi gbà táwọn sàṣẹ́lá dìde. Ẹ̀gbọ́n bàbá ànábì, wọ́n ń pè ní Abutọ́líbù. Oyè tó ga jù nígbà yẹn lóye tó bá ń kó kọ́kọ́rọ́ Kàbà dání, torí pé ibẹ̀ nílé òòṣà wọn. Kí Islam tó dé, òòṣà náà máa ń kó sínú Kàbà yẹn. So bí tó ṣà wọn wá wà yẹn, ẹ tó kó kọ́kọ́rọ́ ẹ̀ dání, ah, ipò ńlá ni nígbà náà. Nígbà tó máa yẹn tó máa kó kọ́kọ́rọ́ dání, ẹ̀gbọ́n ànábì, ẹ̀gbọ́n bàbá ànábì ni. Ẹ̀gbọ́n ẹni tó bí ànábì sàṣàlá, òun náà ni wọ́n kó náà yàn pé máa kó kọ́kọ́rọ́ dání. Ọlọ́run tó wá fẹ́ yan òjíṣẹ́, ó tún wá yàn nínú the same family again. Ó tún jẹ́ ọmọ àbúrò bàbá tó ń kó kọ́kọ́rọ́ dání. Kọ́kọ́ tí ń jowú bàbá pé àwọn náà yàn kó kó kọ́kọ́rọ́ dání. Ọlọ́run tó wá fẹ́ yan òjíṣẹ́ tó máa lọ destroy òòṣà wọn yẹn.
Ọlọ́run tó wá fẹ́ yàn, ó tún wá jẹ́ nínú the same family ẹni tó ń kọ́ kọ́kọ́ dání. Ibẹ̀ làwọn Àbújá náà wá wò pé, ah, ìyẹn ẹ̀yìn náà ó ṣe jẹ́ yìí ní tó jẹ́ k'Àbújá yìí kó takò ànábì nìyẹn tó fi ní lára nù nínú Mọ́kà pèsè ò ní rí ṣe. Ó ṣe jẹ́ yìí, ṣé ìdílé yín nìkan ni? The same thing ló ń ṣẹlẹ̀ sí Gani àti Ìgbòho yìí. Ó ṣe máa jóun ọmọ kékeré yìí, ó ṣe máa jóun níjọ́ wo ni Ìgbòho dìde náà? Ó tún wá dé ta ìgbégbàmù Gani ní OPC táyé ò recognize. Ìgbòho wá tún dá mí ilẹ̀ tó tún ní OPC wọ́n pa. Ẹ wá ní kán má jowú, á jowú. Ẹ̀gbọ́n tọmọṣẹ́ Gani sọ.
Ẹ kú jẹ, máa kú jẹ. Wọ́n máa sọ fún wọn pé ìwọ rẹ̀ nínú gbó, kí ni Ààrẹ Ọ̀nà Kakanfò ń ṣe? Iṣẹ́ tó yẹ ká Ààrẹ Ọ̀nà Kakanfò máa ṣe ni wọ́n ń ṣe. Iṣẹ́ tó yẹ kí kíní kan máa ṣe, tó wọ́n máa rán àwọn bloggers ẹ láti máa blackmail ààrẹ.
Ẹ̀gbọ́n tó sọ, ó níṣẹ́ tó yẹ káàrí Ọ̀nà Kakanfò máa ṣe ní Sunday Igboho ń ṣe. Iṣẹ́ wo? Ẹ̀bí léèrè. Tí Gani yín bá ready láti gbà wálẹ̀, gbogbo ìgbà tí Igboho wà ní incarceration for 5 years yẹn, tó bá jẹ́ṣẹ́ tí Gani ṣe lóòótọ́ tó fẹ́ ṣe ni, kí ló dé tí Gani ò tún bọ́ síta? Gani ń claim, mo ti kọ lẹ́tà, wọn gba lẹ́tà mi. Orin tó ń kọ for 5 years nìyẹn, mo ti kọ lẹ́tà. Ẹ̀yin ẹbí lè rẹ̀ sí pé ẹ̀sà, kí ló dé tẹ̀yìn náà ò ṣe ti? Ah, mo ti kọ lẹ́tà, wọn dáhùn ní síta ni. Ẹ bá tuntun gbọ́ nínú ọ̀rọ̀ ẹ̀ tó bá sọ. So bórabóra jẹ́ ká mọ̀ pé tó ń bí àwọn náà jù pé Ìgbòho ń gbaṣẹ́ Gani ṣe, gbogbo tó yẹ kí Gani ṣe, gbogbo orúkọ tí bàbá ti build, ó fẹ́ bàjẹ́ lọ́nà wo? Ẹ wá bá wa wípé lọ́nà wo ni Ìgbòho ṣe forúkọ yẹn jẹ́? Iṣẹ́ wo ni Gani, iṣẹ́ wo ló yẹ kí Gani ṣe tí Ìgbòho ń gbà ṣe? Ọwọ́ ta ló ti gbaṣẹ́? Èwo la ní tí Gani jáde tó ṣe rí láyé? Èwo ní Gani ti jáde tó ṣe rí tí gbogbo wa rí pé, ah, Gani ló ti ń rè tẹ́lẹ̀ lóòótọ́ o, àmọ́ yìí ti ṣe gudugudu méje yàyà mẹ́fà? Ọ̀rọ̀ 1820 náà máa quote. Ẹ̀yin gbogbo tí Gani ti jà sẹ́yìn ní irọ́ ni o, ara ẹ̀ ló jà fúngbà ẹ̀gbá náà jagun gbalẹ̀ náà, fẹ́yàwó níyàwó náà, pa àwọn èèyàn kiri o. Ìyẹn náà wá quote jáde sí gbogbo ẹ̀wọ̀n tí Gani lọ. Ẹbí lè rè pé ṣé torí ọmọ Yorùbá ni? Títí mẹ́wọ̀n tán ti Gbòho mọ́lé torí ọmọ Yorùbá ni? Ẹ̀gbọ́n, ta níjà fún Yorùbá? Ẹjọ́ máa ké lọ, yá máa ké lọ, mò ń gbọ́.
A ò ní aláwọ̀ nìkan lákàn ti dé kó máa sọ wípé òun fẹ́ máa rubbish orúkọ yẹn. Ìyẹn ni àwa ò fẹ́. Irú ẹkùn ẹ̀ ò ní kankan ṣe pẹ̀lú àwa. Wọn ló lọ sí Ìlọrin, sí Kwara State ní Gánmọ́. Wọ́n ń sọ pé ẹni tó sọ pé òun dá ẹgbẹ́ lẹ̀, tó ní lẹ́nu ìgbà tí wọ́n sọ pé òun máa dá ẹgbẹ́ sílẹ̀, tó ń bẹ̀rẹ̀ sí ń dá ẹgbẹ́ 50,000 náà, sọ pé òun fẹ́, òun ti rí 80,000. Ìwọ tó sọ pé ó ti rí 80,000, ọ̀sẹ̀ tó lòun rí 80,000, àní irọ́ ni Sunday ń pa, òun irọ́ ni. Àbọ̀tí irọ́ ẹ̀ ò jẹ àwa. Tó bá jẹ́ pé ó jẹ́ ń parọ́ ẹ̀ yẹn, tí ò bá ta sí àwa kó kán wá, àwa máa máa wo àwọn tó máa fẹ́ máa kóró ẹ̀jẹ̀ kán máa kó jẹ. So olóhùn dá ẹgbẹ́ sílẹ̀, olóhùn ní di 50,000, olóhùn dẹ̀ ti rí 80,000. Ọ̀sẹ̀ yẹn gangan ló lọ sí Gánmọ́. Hall tó wà ní Gánmọ́, hall tó gbà tó ti ṣe meeting yẹn, tó ti address àwọn èèyàn, àwọn ẹgbẹ́ tó lòun, àwọn ìlú ẹkùn ẹ̀ tó lòun dálẹ̀, wọ́n wà ń bẹ̀. Àwọn ẹgbẹ́ oríṣiríṣi náà ni wọ́n fún wà ń bẹ̀. Àwọn ará ìlú ni wọ́n tún wà nínú hall yẹn. Ẹ lọ wò dáadáa, the capacity of that hall is not more than 500. Ìwọ tó sọ wípé o ti ní ọmọ ẹgbẹ́ 80,000, first outing ẹ, lẹ́yìn tó sọ pé ó ní ẹgbẹ́ 80, o ti ní ọmọ ẹgbẹ́ 80,000, first outing ẹ, first launching ẹgbẹ́ tó sọ pé ó fẹ́ ṣe, tẹ́ kóra yín wá láti gbogbo ibi tí gbogbo strength yẹn wà, ẹgbà hall less than 500 capacity. Ta ló ń tàn ń tanra ẹ̀? Problem tiẹ̀ nìyẹn. Kò bá gbogbo ní oúnjẹ 20 million members, iwájú lèrò máa ń bèrò, kò sí ẹnìkan tó fẹ́ lọ́wọ́.
Bàbá bóra bóra. Dáúdà bóra bóra àpamílẹ̀ bìbí ẹlẹ́ẹ̀lọ́ lọ́rí níyàwó pọ́lẹ́gbà lọ. Yorùbá mélòó ló mọ̀ pẹ́ lọ lọ́rí? Ẹni mélòó ló wá pàdé yín? Ẹ jọ, tó bá rí fídíò lọ́rí tó gbọ́ tó Ìgbòho ṣèjọba bá mi tún ẹ̀gbọ́n yẹn sọ̀rọ̀ yìí, kí Dáúdà bóra bóra lè rí. Ẹ fẹ́ fi kún oorun, ẹ fẹ́ wọ́n wọ́n mọ́ ẹ wo kọ́ fọ́ ìdí lọ́rí ni tí wọ́n ti wá pàdé Ajagunlá ilẹ̀ Yorùbá. Ẹ wò, ẹ má fi kún oorun Dáúdà àdé, bóyá orúkọ ẹ̀gàn lọ́ fi kọrin Dáúdà ṣe Dáúdà. Ẹ wèrò ni ẹ wọ́n mọ ológo tí security tó tẹ̀lé lọ́tún lọ́sì. Dáúdà, Má fi kú oorun ó lẹ́yìn náà lọ́rí láìpẹ́ yìí. Ẹ lọ wò kẹrin èrò ṣètẹ èrò owó ń bò lè ro wà èrò dà. Òbí ẹ wò wò, ó mà ṣe o. Ẹ wò bí tẹ́rù dé lọ́nà ókè àfihàn ọba gan lọ́nà ń bì. Ẹ wá ní kí ló má bẹ àwọn Dáúdà, ẹ ní kí ló má bẹ àwọn Mr. Bóra bóra. Ọlọ́run, láì ṣe governor àbájọ láì sáré ọ̀nà kákó ọ̀fù ẹ̀dùn náà. Kí ló ṣe bọ́ yìí tán pè ní gbòòwò yìí náà? Kí ló dé? Báwo tí ẹ ṣe jẹ́? Ẹ wo gbogbo ó ní kọ́ lọ wo mọ́tò Dáúdà, ní kọ́ wo mọ́tò tó tẹ̀ láwọn. Ẹ wo bí tó fi park mọ́tò sí ṣá nítorí Ìgbòho ẹyọ kan. Àtòrí ọ̀nà eléyìí ilé ìga o. Ìgbòmìnà òkè ìgbà tó lọ gbòmìnà rè. Ẹ wo gbòòlù ní ríro kan máa ṣiṣẹ́ kankan gbòmìnà ọjọ́ yẹn. Kódà bí governor bá débi kan ṣó rí báyìí ṣá. Ẹ wo èrò, ẹ kò parí hall tó sọ rẹ o, tó ní ogun ojú 500 lọ. The hall was even full to brim. Hey, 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 ah, Dauda, Dauda ṣe Dauda mùsòfúrò yìí. Ọ parí. Ẹ wo bí dérò títò, ẹ gbà wá, ẹ wérò bóyá Gani Adams ni. Ṣé tí Gani Adams lọ rè? Bóyá pé Gani ni, Gani ni eléyìí ò jẹjẹ Ìgbòho. Báwo? Ta ló mọ̀ Ìgbòho rí? Ìgbòho kọ́ yìí, Ìgbòho kọ́ ilé parọ́. Gani Adams. Hall yóò kú rárá lóòótọ́ o. Ẹ wo gbogbo tí àwọn ṣe free, ṣèbí Gani náà jọ yìí àbí wọ́n pé kúrò. Dáúdà, Dáúdà, múramúra ẹlẹ́nu dẹ̀rẹ̀ ẹgbẹ́nu mọ́ yẹ̀yẹ̀ ló dùn yàn wà lára mi sick. Àfẹsí kó má jẹ́ pé iṣẹ́ ní Dáúdà yìí, ikú Ìgbòho ló sì máa kú tó bá ronú ẹ̀kú jọ kan. Ẹjẹ́ máa gbọ́ lọ, ẹjẹ́ máa gbọ́ lọ.
Ìlọrin, nínú Ìlọrin la lọ, inú Ìlọrin òun la lọ. Tó bá lè wo fídíò yẹn, kó wo mọ́tò tí a kó wọ bẹ̀, kó wo èrò tó wà bẹ̀. Ẹ lọ gbé fídíò yẹn kẹ́ gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn àti rádaràda tó ń ṣe, tó sọ pé òun lọ sí kinní tẹ̀ ń pariwo kiri pé ebi tó sọ pé ẹ̀ ní wa. Ta ló mú yín lọ́wọ́ pé kẹ́ má lọ sí Ìlọrin? Ta ló sọ fún yín pé kẹ́ lọ sí Ìlọrin? Ta ló ní kẹ́ má lọ sí Ìlọrin? Ìṣòro ti yín nìyẹn.
Bàbá Pupa, ṣé ṣe wàhálà olóyè Sunday Igboho ló máa pa yín báyìí? Torí mo rí pé ẹ ti lára olóyè Sunday Igboho títí, fìlà tẹ́ wọ̀ yẹn ó ti ṣòyìn, kò gbá yín mu mọ́ ọ. Kí ló olóyè Sunday Igboho rà nínú gbá yín gan-an tí ò sanwó? Wọ́n rérò 50,000, wọ́n rí 80,000. Kí ló kàn sáyìn ti yín gan-an? Ó dàbí pẹ́ẹ́rì ọkàn ló ń dà yín láàmú o, torí olóyè Sunday Igboho ráyè ti yín. Ẹ lórúkọ tí ààrẹ Gani Adams ti ń build for 35 years, ẹ ní dákẹ́kẹ́ nìkan borúkọ náà jẹ́. Ọ̀nà wo lolóyè Sunday Igboho ṣe borúkọ náà jẹ́? Ṣé orúkọ Sunday Igboho, Gani Adams, ṣé ó papọ̀ ni? Ẹ̀rí ọkàn ló ń dà yín láàmú. Tí bá ń ṣẹ̀rí ọkàn, èmi ò tí ì kan tó lóye Sunday Igboho ti set camera tó ń sọ pé iṣẹ́ táwọn ń ṣe, iṣẹ́ tó yẹ kí Ààrẹ Ọ̀nà Kakanfò máa ṣe làwọn ń ṣe.
Àwa ń kó lóye Sunday Igboho jẹ
o, a sì máa máa kó wọn jẹ títí láéláé. Ọmọ Adéyẹmọ ò ní tẹ́, ò ní kú fọ́ta ẹ̀yọ̀, ìmọ̀ta ò ní jọ lórí ẹ̀. Àwa ọmọ aláìlẹ́nìkan lolóyè Sunday Igboho ń jà fún. Gbogbo ẹni tó bá sì takò iṣẹ́ olóyè Sunday Igboho, ẹlẹ́dàá wa máa bàjà láṣẹ Èdùmàrè. Mo rí yín gẹ́gẹ́ bí aláìní kan ṣe tí ó sì ní jẹ́kẹ́ni tó fẹ́ ṣe ó ṣe. Ìgbà tó ọmọ Adéyẹmọ ti dá sọ̀rọ̀ yìí ní gbogbo tension ti calm down. Ẹ̀yin olólùfẹ́ nǹkan tó dára, ẹ bá mi ṣàdúrà kan tó dáa fọ́mọ Adéyẹmọ. Ọmọ Adéyẹmọ, ẹ̀ ní ṣàṣetì, àṣeyọrí lẹ máa máa ṣe, ẹ̀ ní tẹ́ láéláé. Gbogbo ẹ̀yin tẹ́ ń bínú sí àṣeyọrí olóyè Sunday Igboho, ọmọ Adéyẹmọ, ẹ lọ jáwọ́ kẹ́ má bàa tẹ́, ẹ kàn àbùkù. Torí olóyè Sunday Igboho dín yín lọ́wọ́ kẹ́ má ṣe tiyín. Tẹ́ bá kọ̀, tẹ́ ẹ̀rọ oníkùwàdà, ẹ kàn bínú Ọlọ́run. Ẹ fẹnu yín sọ dáadáa nípa olóyè Sunday Igboho, ọmọ Adéyẹmọ. Tẹ́ ẹ bá wá lè sọ dáadáa nípa wọn, ẹ pẹnu inú yẹn mọ́.
Ẹ bá mi wá bọ́ ìtò sọ̀rọ̀ yìí, ó bàjẹ́. Mo fẹ́ fún ní ẹgbà ẹnu àgbàlagbà àrùn, ó bàjẹ́ o. Ń gbọ́ Dáúdà, mo yáyé rí Dáúdà múramúra ilẹ̀ rí ẹ̀ pa mí. Ẹ wọ́n á bínú, ẹ mọ̀ pé kòkó ọbẹ̀ ti fẹ́ fọ́. Ẹ sà nínú ọ̀rọ̀ yìí sàbó lọ́rọ̀ o. Mo ní béèrè ìbéèrè òdẹ̀ fàjà. Ẹni Ìgbòho fẹ́ borúkọ tí Gani ti build jẹ́ lọ́nà òsà. Gani lórúkọ rárá ni? Gani Adams, ẹ lọ́wọ́ orúkọ tó nílẹ̀ Yorùbá, orúkọ ẹ ti bàjẹ́ already. Ẹ mọ̀ Gani ò dorúkọ níbo láéláé.
At the mention of Igboho's name, every Fulani nation bow. Ó mọ̀, ṣùgbọ́n at the mention of Gani Adams' name, agbára Fulani shall rise. Wọ́n máa ń wò ní pé ta Gani wọlé ẹ̀jẹ̀ wọ́n bẹ Gani Adams fọ́ọ̀kì káyọ̀ká wọlé kọ́kọ́ Gani Adams. Àwọn ọmọ ẹ̀ wà ní ọ̀dọ̀ àwọn Fúlàní sí tí wọ́n bá àwọn Fúlàní jẹ wà, wọ́n bá wọn jẹ gárúgárù. Ṣé wọn rice tán pé gárúgárù, rice àtẹ̀wà kan máa ń sèpọ̀ tó máa ń fòróró sí ẹ̀, wọ́n jọ jẹ́ pẹ̀lú àwọn Fúlàní lọ́wọ́ lọ́dọ̀ wọn lọ. Gani Adams orí kankan ṣe sí i wọn lórúkọ ẹ̀, orúkọ wo, orúkọ burúkú wo dẹjọ́ wo lẹ́lẹ́ lọrin. Àwa yóò gbọ́ pẹ́ lọ lọrin, ṣùgbọ́n àwọn àgbọ́ pé Ìgbòho lọ lọrin. Gbogbo ọmọ Yorùbá ń rò pa gbọ́ anybody tó mọ̀ bí ìròpá rẹ̀ ń tẹ̀ tó sọ pé àwa gbọ́ Gani lọ lọrin o. Ó ní kó lọ gbé fídíò yẹn sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ó fẹ́ fi kú wóorun, ó fẹ́ fi kú wóorun. Bàbá ńlá tí wọ́n ti lé wọn dànù, táwọn Fúlàní ti lé wọn dànù láàrin seconds. Ẹ wo bàbá ńlá yẹn kẹ àwọn wo bàbá ńlá náà tí a tẹ̀ tó fi bàbá ńlá fọ́ wọn lórí.
Bàbá ńlá.
Àrí ìyá fọ́tò lánàá.
Bàbá ńlá ló pè bí o. Bàbá ńlá.
Àrí ìyá fọ́tò.
Tó bá ń sọ̀rọ̀ èrò, kò yẹ kó sọ̀rọ̀ o, má forí dálé agbọ́n o. Tó bá fẹ́ lọ ta sígbòho pẹ̀lú èrò ẹ́, tó bá gbọ́ wo ológo àbí ká tún ṣò Lagos State, ó sì máa ta sókè. Ìlọrin ló sì fọ́ wọn lórí. Ẹ wo tó àwọn ọmọ higher institution, wọ́n gbé Ìgbòho tán báyìí, wọ́n gbé ọmọ higher institution láì ṣe governor, láì ṣe president. Òun kọ́ ni Tinubu tó ṣe NELFUND fún wọn lọ́fẹ̀ẹ́ o, tó jẹ́ kán rówó gbà. Òun kọ́ o, Ìgbòho ní o. Wọ́n gbé tán báyìí. Ẹ jẹ́ kí Gani lọ school kankan lẹ́kọ̀ọ́, kó lọ higher institution, kó lọ secondary school lẹ́kọ̀ọ́, bóyá wọ́n máa recognize ẹ̀. Kódà security máa bí ni pé kí lẹ fẹ́ sà, níbo lẹ lọ, ta lẹ fẹ́ rí? Ẹ̀yẹ jẹ́ kí Ìgbòho dé, gbogbo iléèwé yẹn máa dàrú ni, wọ́n máa jáde ní bẹ́ẹ̀ olùgbàlà mẹ̀kúnnù dé. Ẹ wá institution, àwọn institution rẹ o. Ìgbòho tó ń bẹnu àtẹ́lù ẹ ò wá wá àwọn ọmọléèwé fún volume káwọn èèyàn gbọ́.
SCG, SCG.
Àwọn ọmọ DS Adégbèrò Polytechnic ní Wàsímì ní Ogun State, Ewékòró Local Government lẹ́rí yẹn. Wọ́n pa ẹnìkan nú wọn lọ́nà àìtọ́. Ìgbòho wá lọ síbẹ̀, ó ń lọ tiẹ̀ jẹ́jẹ́ ló yà bẹ̀. Wọ́n ránṣẹ́ sí pé wá gbèjà wá, Ìgbòho kò wá lọ. Look at the whole Yorùbá land, kò síbi tán ti mọ̀ Ìgbòho, kò síbi tí ò ti lẹ́nu.
Ìwọ jẹ́ kí Gani, litmus test ní, jẹ́ kí Gani lọ test popularity ẹ̀ lẹ́niwẹ̀ẹ́ ẹ̀ láàrin Yorùbá. So orúkọ tán sọ pé Ìgbòho fẹ́ bàjẹ́, rárá, bẹ́ẹ̀ kọ́ ló ṣe yẹ kó o sọ. Wà ló Ìgbòho fẹ́ tẹ orúkọ yẹn rì. Orúkọ a sọ pé orúkọ Ìgbòho, ó fẹ́ tẹ orúkọ yẹn rì torí pé presently Ìgbòho, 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 gbogbo ayé dẹ̀ dárúkọ ń sìn. Kí wá ṣe fault Ìgbòho, iṣẹ́ tí Ìgbòho ń ṣe ló jẹ́ kí gbogbo ayé máa dárúkọ ẹ̀, ló fẹ́ tẹ orúkọ Kakòfo yín rì. Ẹ wà ní máa fìyẹn bínú. Ṣé tí Kakòfo yín náà sọ lẹ́nu sí Ìgbòho ṣó dáa? Àwárí fídíò bí tí Kakòfo yín ti ń sọ̀rọ̀ sí Ìgbòho bẹ́tà ibi tí Ìgbòho ti ń sọ̀rọ̀ sí Kakòfo, kò ráyè tí Kakòfo ayé wa dà. Èèyàn tó busy, níbo láyè yẹn wà? He doesn't have time. He has no time to waste time. Kò sí time fún un. Bí ó ṣe máa dá fún Yorùbá ló wà. Kódà student tún acknowledge ẹ̀. Ẹ̀ ríṣẹ́ báyìí, student wọ́n tún acknowledge ẹ̀ to the extent pé wọ́n gbé Ìgbòho sókè báyìí ní tẹ́ bá gbọ́ "Ẹ gbé Jésù sókè, ẹ gbé", wọ́n tún gbé Ìgbòho sókè ẹ́. Nígbà tí crowd yẹn pọ̀ tí ó tán jẹ́ kó rí bí gbà ń wọ́n yà ta kan tó fi gbé dédìí mọ́tò ẹ̀. Can you imagine? Wọ́n ẹwòrán, ẹwòrán Ìgbòho náà gbé tẹ̀rí yẹn o. Ìgbòho ni wọ́n gbé yẹn, ọmọléwé. Ah, owó madami kárígò gbogbo tó ṣe yìí sí òtún àmà dorí àwọn Dáúdà. Mo mọ̀ pé òun máa tó tó jáde wàá sọ pé ńgbà tẹ lọ sákọ̀ọ́kà, bóyá University of Lagos ló máa sọ pé kí náà gbé, kí náà ṣe ẹṣin ọ̀tá Yorùbá wọn pè. Tí Dáúdà bá máa sọ̀rọ̀ nísìn, anígbòho náà gbé ìgbà tí Ìbà Gani Adams, ìgbà tó lọ sí University of Lagos tàbí ìgbà tó lọ sí LASU, làwọn ọmọ LASU náà gbé lọ́lẹ̀. So Ìgbòho tẹ orúkọ bàbá ẹ rí o, torí bàbá ló jẹ́ fún ẹ, àwọn náà ń bọ yín. Ìgbòho tẹ orúkọ wọn rí, kò tẹ Ìgbòho, kò borúkọ ẹ̀ jẹ́ rádà. Orúkọ Ìgbòho táwọn ayé ń dárúkọ, ó ń tẹ orúkọ Gani rì ní. In fact, the funniest part ni pé sẹ́rí kẹ́ ẹ gbọ́n, kẹ́ ẹ rọra panu yín mọ́, kẹ́ ẹ má sọ̀rọ̀, kẹ́ ẹ máa kẹ́yìn náà tiẹ̀ jáde, ẹ máa máa káàkiri inú igbó kan ní o, ẹ máa máa fò kiri ní o, káyé tiẹ̀ rí yín, kẹ́ ẹ máa rí kọdọ̀ ara yín pé ṣé ti ráwa náà, àwa náà ti wà ní igbó. Àwọn èèyàn máa pọ́n yín náà lè. Ẹ má tiẹ̀ ṣe nǹkan kan sẹ́, ẹ má lọ bẹ́ anybody, ẹ má lọ bá Fúlàní, ẹ ṣáà máa ẹ dẹ̀ lè lọ kára kẹ́ ẹ sanwó fáwọn Fúlàní. Mo tún kọ́ yín ní o, ò kọ́ yín lọ́gbọ́n. Ẹ lọ kára kẹ́ ẹ sanwó fáwọn Fúlàní pé àwọn ọmọ yín, ẹ jẹ́ ká fi wọ́n halẹ̀ lójú program, káyé tí èrí bẹ́yìn náà ṣe nǹkan kan. But instead of that, ẹ bá ti wá sanwó fáwọn ọmọ ẹ̀tọ́, ẹ wá kó wọn lọ lùgbó, ẹ bá sọ pé wọn Fúlàní tá a mú, ẹ ṣe kíní kan tá a mú, a mú wọn lọ fún police, a lọ kó wọn fọlọ́pàá. Àyè a sọ pé Gani náà ti òun náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ o. Ẹ yà dá wọn padà sí kára. Ẹ tí a ti record ẹ, ẹ kàn fi sáyé ni season 1, ẹ tún ṣe season 2, ẹ tún lè lọ lúmìkẹ́ tún sanwó fún àwọn Fúlàní ní kára. Ẹ bá ṣe bẹ́ẹ̀ pàlẹ́ ayé náà tó rẹ̀yìn náà. Mò ń kọ́ yín lọ́gbọ́n ni o. Bẹ́ẹ̀ bá ti ṣe bẹ́ẹ̀, aṣáàdìpẹ́ yìí náà ṣe nǹkan kan. But Ìgbòho reality show ní tiẹ̀, òun lọ sínú igbó confam, táwọn Fúlàní kan bẹ̀rù ẹ̀ tó ló ti paná hàn. Ó mọ̀ ẹ̀fọ́ ọmọ ológo lẹ̀ o. Dáúdà wa kéku ni o, wa kéku, igbé yẹn ò lè tán lẹ́nu ẹ̀. Fọ́pọ̀ tí ẹ̀ dárúkọ mi ẹ bàbá kàkiri ní kí yẹn lẹ́nu ẹ̀ dẹ́rẹ́dẹ́rẹ́. À èmi ò ṣe bò ó, èmi máa finish ẹ ní Ìgbòho ní o sọ̀rọ̀. Àwọn ò ní tẹ́ lóhùn direct. Níta máa fi ẹ́ ṣe là fi ẹ́ ṣe, a máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́ débi pé bó bá ní transformer tí iná wà bẹ́ẹ̀ gan, ó tiẹ̀ lè rántí mọ́ wá rò pé girlfriend ni tó máa fi hug ẹ̀. Àwa láìyà sí àwọn ta sí takuta ọ̀ mi ló ń ta sí. Gbogbo fídíò ẹ̀ tó ṣe mo rí, mi sọ̀rọ̀ ni, mi sọ̀rọ̀ ni, mi sọ̀rọ̀ ni, mo mọ̀ọ́mọ̀ ni mo dúró di àwọn ọjọ́ tí màá máa mo ṣe máa máa yọ sí ẹ ní kọ̀ọ̀kan rè. Dàúdà ṣe Dàúdà àbúrà Mr. Kí lọmọ yẹn pè ó ní Caro White, ó ní Mr. Caro White lọ́yẹ́ báyìí máa yọ sí ẹ kọ̀ọ̀kan rè. Ó mọ bó ṣe ń lọ. Ẹ fi Ìgbòho lọ́rùn sílẹ̀ o. Ìgbòho tó ń wà fún Ìgbòho, òun fẹ́ jà fún Yorùbá, ó ń jà fún Yorùbá ni. Ẹ̀yin jà fún orúkọ ẹ̀ẹ́dẹ̀fẹ́ káyé gbàgbé OPC. Ẹ má worry.
Bá a ṣe ń bá ayé pariwo ẹ̀, ayé mọ̀ pé OPC exist. Wọ́n sáà ṣe gbọ́ tá a dárúkọ wọn lọ́fẹ̀ẹ́, ẹ̀ kú sanwó, a lè dárúkọ wọn fún yín. Ọlọ́run ìgbà mo dárúkọ OPC lẹ́nu, ìyẹn náà ti tó. Àwọn èèyàn máa fi rántí yín pé ṣe exist. Má wọlé, orúkọ yóò ní parẹ́. Má wọlé, ṣó gbọ́? Dáúdà, fọkànbalẹ̀. Ẹ wàá rí gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ̀rù pé ṣé nǹkan kan ò ní ṣe Ìgbòho. Ìgbòho ti gbà yẹn nìyẹn, Ìgbòho ti sìn lágbára Ọlọ́run, gidigba ló stand. Gani Adams, ṣé n tí ìwọ náà sọ ìṣó dáa? Ẹ bá ń play ọ̀rọ̀ Gani Adams yẹn. Èèyàn lọ́nú gbó, ó fly drone, ó sọ̀rọ̀ sí drone, ó sọ̀rọ̀ pé ẹ ẹ ìwọ tí ẹ ní lọ́nú gbó, òun ni kó máa lọ́nú gbó. Àwọn ọ̀rọ̀ tí ò ṣe é gbọ́ sétí. Láàrin ìṣẹ́jú 2, ẹja tó tọrọ ẹ̀ gbọ́ná.
Ẹ ò dẹ̀ ní lọ máa fly drones, which is the secret part of intelligence report. Kó máa ṣú ẹ̀ fún àwọn ọ̀tá. Ààrẹ Ọ̀nà Kakanfò dẹ̀ ní wà ní palace kó máa sọ pé a ti track yín o, ìlú báyìí lẹ́wà o, ìlú báyìí lẹ́wà, ìlú báyìí lẹ́wà o. Òun náà ń pè ní catastrophe on security strategy. Gbogbo breakthrough tá a ti ní láyè, gbogbo breakthrough tá a ti ní láyè, ẹ ní rí wa tá a bá fẹ́ lọ sí operation yẹn, a ní record ẹ̀. Ọjọ́ tá a bá ti mú culprit yẹn àbí tá a bá liberate àwọn yẹn, òun la ṣe máa jẹ́ kí ẹ̀rí. Àìṣiṣẹ́ pẹ̀lú governor ni governor wò pé ta ló ń improve sí traditional security architecture wèé, gbogbo strategy táwọn ti map láti lẹ̀, ẹnì yìí mà ti ń dàrú mọ́ àwọn lọ́wọ́ pẹ̀lú fídíò tó ń ṣe pẹ̀lú ní gbogbo plan ta ní, bóyá wọ́n fẹ́ pèsè ransom ni àbáwọn ọlọ́pàá fẹ́ hit wọn ni, ọ̀bọ̀ ẹ̀ máa dàrú. Wọ́n ṣe declare curfew yìí. Ẹni tó ń fò káàkiri, ọ̀rẹ́ ìjọba ni lọ́wọ́ gbogbo ọ̀nà ọmọ o.
Ààrẹ táǹkọ̀ ẹlóyìnbó catastrophe ẹ̀nà ń pè ní catastrophe of security níbo? Who taught you? Who is your teacher? You dey pass your boundary o. Èmi náà sọ̀rọ̀ fi tápò. You dey pass your boundary o. Who is your teacher? Máa tán rẹ ẹ. Èmi ò, àwọn ò ní ṣe gbogbo tẹ̀ ẹ sọ tó nà ṣé ń tẹ̀ ẹ sọ tá a wò tán ìṣògbójú mu tó make sense. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ máa ń bá wọn sọ pé ààrẹ ò rí wọn gbogbo tán ṣe. Bọ́jọ́ mo rí fídíò yìí, mo sọ pé òun náà bọ̀ nǹkan ló rán wọn kan máa jáde. Gbogbo ìjáde yìí náà, gbogbo kábàkàbà tẹ́ ẹ sọ ìṣòro bò ó, ṣé ẹ ti ní káwọn èèyàn padà lẹ́yìn ẹ̀? Ẹni Ọlọ́run dá kò ṣe farawé. Ẹ lọ kọ́gbọ́n kẹ́lẹ̀ gbà fọ́gà yín. Mo dúró ná.
TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti gbóhùn sáfẹ́fẹ́, láti dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede